Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this today's video. To watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Will become an adopted mother-in-law. Oh, ọmọ ọ̀dọ̀ ló máa fi ṣe ọmọ ọ̀dọ̀. Ṣẹ́rí, wọ́n tún ń pè wá pé àwọn fẹ́ dá sí i. Ẹ̀yin tẹ́ni kọ́ lọ flag pé kọ́ máa dàwó how market. Ṣẹ́rí, wọ́n tún ń pè mí. Ẹ jọ, Sister Bukky, inú wa dùn sí nǹkan tán ṣe ń kọ̀tù lẹ́ni, a fẹ́ dá sí i. Mo dẹ̀ ti ní màá send link sí wọn. Ṣé ìyá Mohbad ti gbàgbé pé Wùnmí máa bá rì ni? Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Now, mo fẹ́ sáré chip nǹkan kan kí n tó lọ sórí ọba Lẹ́kì onídòkúdò. Mélòó gan lẹ́pọ̀n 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 ọba Lẹ́kì àtòkò ẹ̀? Mo mọ́ ẹ̀pọ̀n àtòkò pọ̀, mo rí i. Abájọ náà tó lọ́mọkùnrin. Abájọ náà. Kí ni mo fẹ́ sọ? Mo fẹ́ sáré chip nǹkan kan yìí. Ẹ jẹ́ sáré chip ẹ̀ yìí. Ṣé rántí pé Naira Marley ó ń kọrin jọ yẹn pé ta ni bàbá baby? Ṣé gbogbo yín rántí ipe ta ni bàbá baby? Ṣé gbogbo yín rántí? Now, mo ráwọn kan tó sọ pé orin ta ni bàbá baby yẹn ó ti pẹ́. Ṣé ń gbọ́? Orin bàbá baby ti pẹ́ lóòótọ́, ṣùgbọ́n Naira Marley ṣẹ̀ṣẹ̀ vibe sí ni. Tẹ́ bá lọ wo orin ta ni bàbá baby yẹn, ó ti pẹ́ lóòótọ́, Naira Marley ò sínú fídíò yẹn. Naira Marley peradventure bí ó ṣẹ̀ṣẹ̀ gbọ́ orin yẹn ni tó wá vibe sórin yẹn. Ṣé ń gbọ́ mi? Orin ta ni bàbá baby yẹn, Naira Marley ṣẹ̀ṣẹ̀ vibe sí ni. Yes. So kí ló mú Naira Marley ṣẹ̀ṣẹ̀ máa vibe sí ta ni bàbá baby? Because Naira Marley mọ̀ pé ọmọ tó wà lọ́wọ́ Wùnmí yẹn, ọmọ àlè ni. Ṣé ń gbọ́ mi? Ọmọ tó wà lọ́wọ́ Wùnmí yẹn, ọmọ àlè ni. Àbí kan tí mo sọ yẹ yín? Now, ẹ bá mi dìyẹn mú síbẹ̀ yẹn. Kí ni mo wá fẹ́ sọ? Mo ń ka nǹkan kan, wọ́n sọ pé wọ́n ti gbé Arífá. Ẹ má worry, ẹ má worry, ṣèbẹ́ni ló máa fi sọ̀rọ̀, ẹni ló máa fi sọ̀rọ̀ náà. Wọ́n máa rò bí pé nǹkan táwọn ń ṣe tẹ́lẹ̀ ni. Mo ń bọ̀, TikTok ti ń mo fẹ́ ṣe nǹkan. Ẹni sùúrù, ẹni sùúrù o. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé old video ni bàbá baby, old video ni, ṣùgbọ́n Naira Marley ò sínú fídíò yẹn. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀, Naira Marley ṣẹ̀ṣẹ̀ vibe sórin yẹn ni. Tí ò bá dẹ̀ ní reason tí mo Naira Marley rí, kò ní vibe sórin yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Now, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Ṣé gbogbo yín rí olórí burúkú ẹ̀yin ọba, ìdààmú ọba, ìsàlẹ̀ ọba? Mo fẹ́ sọ kankan lọ́sàn-án yìí. Bọ̀bọ́ yìí, ẹ̀yin TikTok àti Instagram ẹ̀ ní rí. Ṣé ń gbọ́? Ṣùgbọ́n àwọn Facebook ń rí ẹni yìí àti Ọ̀túnba. Ẹ jẹ́ ń wo orúkọ ẹ̀ ná. Ìjọ tó pè mí yẹn, mo kọ orúkọ ẹ̀ sílẹ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Òun ló ń jẹ́ Ọ̀túnba, òun ló ń jẹ́ Ọ̀túnba Tèmítọ́pẹ́ Oyèfẹ̀sọ̀. Ẹni ló ń jẹ́ bẹ́ẹ̀. Now, ìjọ tó pè mí, ó sọ pé òun ni PA ọba Lẹ́kí. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ bá mi sọ̀rọ̀. Now, ṣé wá rí nǹkan tó jọ mí lójú ni pé olórí burúkú yìí, mo gbọ́ pọ́nà lọ sọ́dọ̀ blogger kan lánàá. Wọ́n ní kí blogger yẹn kó wá gbèjà wọn, ìtorí pé àwọn ń wá fún ọba Lẹ́kí. Mo fẹ́ béèrè lọ́wọ́ olórí burúkú ẹ̀wọ̀ ìwọ òsì ọba ọ̀tún ọba yìí sìn. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀ lẹ́ni. Ìgbà tí Mohbad kọ lẹ́tà, máa ka lẹ́tà yẹn fún yín. Ẹ hold on, máa ka lẹ́tà yẹn fún yín. PA, tẹ bá ní lẹ́tà yẹn lọ́wọ́, kẹ́ send ẹ̀ sí mi. Wọ́n sọ pé wọ́n arrest Arifa. Wọ́n sọ pé they picked him up, but wọn ò mọ ẹni tó pick ẹ̀ up. Ẹ̀ẹ̀kan lọ pa ajẹ́ tètè mọ̀ pé ó máa ẹjọ́ ọba Lẹ́kì máa yá ni. Ẹni tó bá ní lẹ́tà yẹn, ẹjọ́ ẹ fún mi, mo fẹ́ ka lẹ́tà yẹn. PA, PA, petition tó kọ tí Mohbad kọ, ẹ send ẹ sí fóònù fún mi. Yeah. Hello? Hello, uncle mi. Yeah. Mo ń gbọ́, mo wà níbí. Mo ti sọ bí náà, mo wá ń béèrè pé ṣé ọlọ́pàá ló gbé? Wọ́n ní wọn mọ̀ bí ọlọ́pàá, ṣé ọlọ́pàá ni àbí àwọn tí ò wọṣọ? Uncle mi, ṣé wọ́n tẹ̀lé wọn lọ sẹ́niwẹ̀ẹ́? Ibo ni ọ̀n sọ bí tán mú lọ àbí? Ok, wọ́n arrest Arífá, wọn dẹ̀ sọ bí tán mú lọ. Uncle mi, wọn ò dẹ̀ sọ bí tán ń gbé lọ. Ẹ má parí fa o. Wọ́n ti gbárí fáwọn ọ̀dẹ̀ sọ bí tán ń gbé lọ. Ẹ má parí fa ọba Lẹ́kí. Àníwọ̀ náà máa kú tẹ̀lé ni. Ó fẹ́ dì wá lẹ́nu mú. Ó ti ṣí. Ok, máa pè yín padà. Yeah. Ẹ má parí fa o. Arífà ò gbọdọ̀ kú o. Ọba Lẹ́kí, Arífà ò gbọdọ̀ kú o. Afẹ́mọ ibi tẹ mọ́ Arífà lọ o. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé ń gbọ́ mi? Now, ṣe rí máa yìí, ó wá di àná. Ok, ọba Lẹ́kí sọ pé wọ́n accuse òun pé òun kọ́ lòun bímọ. Mo sọ fún yín pé àtijọ́ tó ti ń sọ pé òun ló bímọ yẹn kò dáhùn, débi pé ọba aládé kan pé orúkọ tó orí ìtẹ́ tó ń bàjẹ́ yìí ò dáa. Ẹ lọ disclaim àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ tí ẹ disclaim, ẹ sọ fún wọn pé ẹ mọ Wùnmí rí. Ẹ ṣe ọ̀nkọ ayọ̀. Ẹ sọ fún wọn pé ẹ mọ Wùnmí rí. Ẹ kàn má dákẹ́. Ẹ mọ̀ nǹkan tí ọba Lẹ́kì sọ́njọ́ náà. Ó sọ pé kò tí ì síwèé ìròyìn tó gbé. Ó ní until tíwèé ìròyìn bá gbé lòun máa bọ́ta disclaim ẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, ìwé ìròyìn ò wá gbé. Bó ṣe rí pé a ti sọ níjọ́ yẹn pé Uncle Wahab Shittu, Senior Advocate of Nigeria, òun ló máa take case yẹn up. Òun gangan ló wá ń sáré lọ sí ṣàmẹ́ pé, please don't call me, ṣàmẹ́ pé òun ló ṣàmẹ́ pé tẹ́ bá rántí pé Sahara Reporter ló kọ́kọ́ lọ 2 days. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó rí pé mo sọ pé Sahara Reporter wa kò ní credibility, ó tún sáré lọ sí Punch. Ṣé ń gbọ́ mi? Ìtorí ó ti gbọ́ pé Senior Advocate of Nigeria Wahab Shittu la fẹ́ lò ló ṣe lọ. Náà kò ń ṣe yẹn, mo wá ń lọ. Ẹ̀yin olórí burúkú Ọ̀túnba yìí, mo gbọ́ tán ní o lọ sọ̀rọ̀ ní platform kan lánàá, ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni. Bí Mohbad ṣe ṣọ́kú máwọn yẹ́ ẹ̀ lórí, ọmọ máa ṣọ́kú mọ́ ẹ lórí ni. Ọ̀túnba olórí burúkú òye fẹ́ sọ yìí, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ ní lọ bá blogger tí ò ní integrity. Kí ló fẹ́ sọ? Ṣé ẹni tó ti sọ pé Wùnmí mọ̀ ń pa ikú, òun ló ti fẹ́ padà wá sọ fún wa sí pé Wùnmí ò mọ̀ ń pa ikú? Ìwọ olórí burúkú Ọ̀túnba yìí, ṣé ibi tẹ́lọ yẹn jẹ́ court? Elégùṣì, mo dárúkọ ẹ̀ tán lọ́sàn-án yìí. Ó discredit ara ẹ pátápátá lánàá yẹn. Orí dínkù ara ẹ, ó belittle ara ẹ. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n gangan kọ́ ló directly lọ bá blogger yẹn. The fact pé Ọ̀ṣífẹ̀sọ̀ Ọ̀túnba yìí PA ni, so definitely nǹkan tí PA bá fọ́n jáde, ìwọ ló fọ́n jáde. Ó máa rí dínkù ara ẹ o. Ò wá ríyàn lọ bá, ò lọ bá TVC News, ò lọ bá Channels, ò lọ bá àwọn ọmọ tó máa ń ṣe, ò lọ bá àwọn tó máa ń ṣe news, ò lọ bá NTA News. Òdìdí ọba aládé, orí dínkù ara ẹ, ó put ara ẹ to rubbish.
O put ara ẹ to nonsense. Ó ti show pé you are guilty of the accusation. You are so guilty. I can see guilt all over you. You are so guilty, because tó o bá guilty ni, ẹ ní lọ máa bá blogger pé kó máa gbá gbà yín sílẹ̀ lọ́wọ́ wa. Ṣé ibẹ̀ ibi tá lọ yẹn jẹ́ kóòtù àṣìpà ni, àbó jẹ́ kóòtù, àbójọ́dọ̀ ọlọ́pàá? Ẹ lọ sí TVC, ẹ lọ sí TV, àbí kí ló kọ, Arise TV. Yes, the best TV station in Nigeria. Ẹ lọ sí Arise TV kẹ lọ rojọ́ ń bẹ̀. Ẹ lọ sọ́dọ̀ mere blogger, blogger tí ò lóòótọ́, blogger tó jẹ́ pé integrity ẹ̀ F9 ní lórí social media. Ibẹ̀lẹ̀ tí lọ ń sọ̀rọ̀. Ṣe rí nǹkan tẹ display lánàá yẹn? Ó show how useless, how disgusting orí burúkú tẹ̀ ń kó bá orí adé. It shows how cheap Ọba Lekki can be, because mo mọ̀ pé Ọba Lekki mọ̀ ń pa call tẹ lọ make yẹn. Wọ́n ti sọ fún mi pé yọ̀kan lè shut you up. Ẹ ti ṣí èrè. Ṣé o mọ̀ pé mo ò gbé fọ́tò tiẹ̀ sí látijọ́ ẹ̀? Àtẹ̀ní lọ, fọ́tò ẹ̀ ni màmá fi ṣe show. Bí nọ́mbà ẹ̀ tẹ̀sí máa wà ń bẹ̀ ni. Àdíwá mú mi lọ sí court, pè mí lẹ́jọ́. Ẹ̀yin olórí burúkú, wọ́n ní bí wọ́n bá ṣe rere, ara kí ó wá yá ọ. Kí lẹ sáré lọ bá blogger yẹn fún? Ìyẹn náà wá bọ́ta, ó wá manipulate. Bèbí ti ṣẹ́jú gbogbo rọ́tẹ̀ ń pàǹjọ sí tẹ máa tọ́ọ̀nù nǹkan round ẹ̀, kò wọ́n anybody mọ́. We are all wise. Ẹ lọ gba refund yín, Ọba Lẹ́kí, Ọba Lẹ́kí àti spokesperson ẹ̀, ẹ lọ gba refund yín lórí ìkànnì yìí. Now, olórí burúkú òsì fẹ́ sọ ìgòjú ẹ̀ bí ìgò tìrìtìrì. Jẹ́ nǹkan kinní kan fún ẹ o. Tó bá yẹ pé ìgbà tó ṣẹlẹ̀ wọ́n ti gé ẹ létí lọ, ìgbà tí kinní ìṣẹ̀lẹ̀ ṣó ti kú ni? Ṣé ò kì í ṣe pa Ọba Lẹ́kí ńgbà yẹn ni tó ò fi lè lọ sọ ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ kí n kà fún yín o. Ó dàbọ̀ ti gbàgbé, máa gbé yín débẹ̀. Mohbad kọ petition yìí kó tó kú. Máa dẹ̀ ka fún yín, because gbogbo yín sọ pé kí ni reason tó fi ń dárúkọ Ọba Lẹ́kí. Màá sọ fún yín lẹ́nìí. Alọ́ba Promise Ọládìméjì, Royal Pine Estate, Orchard Road, Lagos. Ó kọ petition yìí ní on the 23rd, sorry, ó kọ petition yìí ní on the 27th of June 2023 ló kọ petition yìí. And ọlọ́pàá stamp ẹ̀. Ká sọ pé wọ́n stamp ẹ̀, máa sọ pé kò wà valid. Stamp ọlọ́pàá là ń wò ń bẹ̀ yìí. The Office of the Assistant Inspector General of Police received. Àwọn náà stamp ẹ pé àwọn receive ẹ ní 27th of June 2023. First CID Annex, Alagbon Close, Lagos. Ṣé ń gbọ́ mi? Now, ẹ jẹ́ kí n kà fún yín. To the Assistant Inspector General of Police, the Nigeria Police Force, First Criminal Investigation Department Annex, Alagbon, Ikoyi, Lagos. Dear Sir, ẹ máa gbọ́ o, petition of threat to life, malicious damage of properties, valued the sum of ₦5 million, assault, occasioning harm. Ṣé ń gbọ́? Assault, ó dẹ̀ máa harm ẹ̀ occasionally, intermittently, back to back ló máa harm ọmọ yìí. Ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀. Hello, PA. Ẹ ṣe àwọn ibi tó lọ. Okay, jẹ́ kí n ṣe tán. Ẹ mo ti sọ, mo ti sọ, mo ti sọ. Okay, ẹ máa pè ń padà. Yeah. Now, ṣé ń gbọ́ mi? Ẹ máa gbọ́ o. Petition of threat to life, malicious damage of properties valued the sum of ₦5 million, assault occasioning harm. Ó náà máa assault òun, ó dẹ̀ máa harm òun tó bá ti assault òun. Oppression, ṣé ń gbọ́ o? Oppression and conduct likely to cause breach of peace. Wọn ò fún ní fọkànbalẹ̀. Against Sam Larry Elegushi, Elele, Obele and others. Ibo ni gbogbo àwọn people wà? Ṣáwọn tó wọlé tọ̀ Wùnmí lọ tọ́jọ́ pa Mohbad nìyẹn ni? Sam Larry nìkan là ń gbórúkọ ẹ̀. Ẹlẹ́lẹ́ ńkọ́, Òbélé ńkọ́ and others. Ṣé ń gbọ́ mi?
One of the above name and address. A lot, no, sorry. I am one of the mi rí nǹkan tó kọ ẹ̀, of the name and address, a law-abiding citizen and a musician, bring to your notice the assault, ẹ máa gbọ́, the assault and threat to my life by above mentioned persons. Ṣé ń gbọ́? On the 25th of June 2023, while I was having a video shoot with another artist by name Zlatan Ibile, the above mentioned persons, numbering about 15, ṣé ń gbọ́? Lórí Mohbad nìkan, èèyàn 15 ló wọlé tọ̀ lọ níbi tó ti ń ṣe fídíò. Wọ́n sọ pé ẹlẹ́lẹ́ is Rasheed Elegushi brother-in-law. Ṣé ń gbọ́? Wọ́n ní ẹlẹ́lẹ́ yẹn, Rasheed Elegushi brother-in-law ẹ̀ ni. Ṣé gbogbo yín ń gbọ́? Wọ́n dẹ̀ sọ pé wọn ò ní connection pẹ̀lú ikú tó pa Mohbad. Àlá máa débẹ̀. Kọ́lọ́ máa pa Wahab fún wa, a máa débẹ̀. Ẹ jẹ́ kí n máa kà lọ. On the 25th of June 2023, while I was having a video shoot with another artist by name Zlatan Ibile, the above mentioned persons, numbering about 15, led by Sam Larry Elegushi. Èèyàn 15 ló lọ bá boy yẹn. Sam Larry ló lead wọn. Ṣé ń gbọ́ mi? Invaded the premises with dangerous arms such as guns. Lójúmọmọ kọ́ máa mú ìbọn kiri. Only such as guns, cutlasses, etc. Where I was shooting video, and they scattered the whole process of the shooting, damaged the equipment I was using for the shooting, valued about 5 million naira, and they started threatening my life, which in the process, ṣe rí pé wọ́n ti ń threaten life ẹ̀yẹ ti pẹ́. Ẹ máa gbọ́. Which in the process, they became violent and assaulted me, which I sustained injuries, but narrowly escaped. Attached to this petition is the said pictures. Mumbo, hold on. Hello? Okay, máa wò. Okay. Ṣé ń gbọ́ mi? Attached to this petition is the said pictures. Total amount I paid for the shooting they have destroyed is 8 million naira, which is non-refundable. Ẹ máa gbọ́ o. However, during the assault, they were boasting. Ẹ máa gbọ́ o, ibi tá a dé gangan la dé yìí o. However, during the assault, they were boasting that they work for Oba Elegushi and that they have been asked to deal with me. Ó ní wọ́n sọ pé àwọn ń ṣiṣẹ́ fún Ọba Elégùṣì, ipe Ọba Elégùṣì dẹ̀ sọ pé kán deal pẹ̀lú òun. Kí ló dé tí Ọba Elégùṣì sọ pé kán deal pẹ̀lú Mohbad? Question mark. Àti ìrẹ́ni tó máa sọ fún wa dèní. Ṣé ń gbọ́? They have been asked to deal with me for no reason, for the reason best known to them, which till date they are still threatening to kill me if they see me. Ṣé ń gbọ́? Ó ní up till ìgbà tóun kọ petition yìí, ó ní wọ́n sì ń threaten pé wọ́n máa pa òun. Eventually, Wùmí dẹ̀ carry out appointment yẹn, wọ́n dẹ̀ pa. Ó ní, "Sir, I call on your good office to save my life from the above mentioned persons and bring them to book. Thank you for your timely intervention." Alágbọ̀n lọmọ ẹ̀ mú petition yìí lọ. Ṣùgbọ́n kàkà kan pé Elégùṣì tán dárúkọ, they threw this under the carpet. Àwọn ọlọ́pàá ò sọ nǹkan kan sí. Uncle Wahab, gbogbo àwọn petition yẹn jọ sà, mo mọ̀ pé ẹ mọṣẹ́ yín o. Ibi tá ti máa bẹ̀rẹ̀ gangan ni. Ibi petition yìí gangan. Kí ni reason tí Elégùṣì ṣe ń lé wọn léré sá? Up till today, Sam Larry ò bọ́ta láti deny pé irọ́ ni Mohbad pa, Elégùṣì kan ló rán wọn. Ẹ bá mi dìyẹn mú. Up till today, Elégùṣì ò debunk lẹ́tà yìí. Kàkà kó debunk, ó mú wọn kiri ní, ó ń kọ petition lórí burúkú, petition tó máa pa á tìrantìran, ó ń kọ kiri fún wa. Kò bọ́ta debunk lẹ́tà yìí.
Kàkà kó debunk lẹ́tà, ó ń kọ petition. Nínú petition ẹ̀kẹ̀rẹ́, kò ever sọ pé òun ò rí Wùnmí rí. Ṣé gbogbo yín rí ọgbọ́n tó ń dá? Ó sọ pé òun kọ́ lòun bí ọmọ yẹn ni, but kò sọ pé in my life I have not seen the mother before. Kò lè sọ, kò lè sọ ìtọ́wọ́ mọ̀ pé òun tó kó bòbò yẹn, wọ́n pín transformer lọ sí palace. Abẹ́ gbọ́ mi ni. Up till today, Ọba Lẹ́kí, ṣọmọ, the only time tó máa pè mí tí máa jẹ́ ẹ, ìwọ kọ́kọ́ wá bá mi debunk petition yìí. Ó dẹ̀ lè sọ pé fake petition ni, because stamp ọlọ́pàá ló wà ń bẹ̀ yìí. Jẹ́ kí n tún kà fún ẹ. Tó bá yẹ pé wọ́n ti gé tiẹ̀ lọ, ìdókìdó tó ń dókiri Lẹ́kí, wọ́n ti fi gé tiẹ̀ lọ. Jẹ́ kí n tún kà fún ẹ. Mohbad sọ pé, however, during the assault, they were boasting that they work for Ọba Elegushi and that they have been asked to deal with me for the reason best known to them, which is till date, they are still threatening to kill me. Ọba Lẹ́kí, Àṣàkẹ́, bá mi dá etí Ọba Lẹ́kí padà. Jẹ́ kó wá gbọ́ ètí mo kọ̀wé. Ọba Lẹ́kí wá sọ fún mi. Up till today, the second day, bó ṣe accuse ẹ pé Sam Larry ń jẹ́ Elégùṣì, ó sáré bọ́ta, ó debunk ní gbogbo platforms ẹni, ó gbé síbẹ̀ pé on behalf of Council of Palace. Ó sáré gbé síbẹ̀ pé ó mọ Sam Larry, ó disown ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Up till today, irú lẹ́tà tó kọ yẹn, ó fi disown petition tí Mohbad kọ sí ẹ. Up till today, irú disown tó ṣe fún Sam Larry, ó fi disown Wùnmí. Wàláì tàláì, Ọba Lẹ́kí, tó bá bọ̀tà lẹ́ni pé ò mọ Wùnmí rí, wàláì, màmá jó fún ẹni, màmá pọ́n ẹ lẹ́ni, èmi gan màmá jà fún ẹni. Ó lè ṣe é. Dádúbúlẹ̀ ṣídí òkè, dádúbúlẹ̀ ṣídí òkè. Ìtaláwà, ìtaláwà, àwọn bàbá yín là ń fẹ́ ìtaláwà bàbá. Ó lè ṣe. Ọba Lẹ́kí, nǹkan tó mú ẹ tó ọ̀nà petition yìí, òun náà ló máa mú èmi tí máa fojú ẹ gbolẹ̀, tí máa tẹ̀ mọ́lẹ̀. Olórí burúkú, ṣèbọn máa sọ pé máa ní òrìṣà ní ààfin ni. Political ọba ní gbogbo yín. Ẹ̀yin ọba oníjẹkújẹ tó yẹ pé owó àwọn aráàlú òyìnbó lẹ fi ń finance inú palace yín. Ṣèbá Amẹ́ríkà ló wà kí president wa, bàbá mi Tinubu, kó tó ní kóun sanjọ́ padà fún bàbá ẹ̀ tó ní kó wá jọba. Ọba ò tọ́ sí ẹ̀. Tó bá tọ́ sí ẹni, ò ní fi òbò àti okó, ò ní fi bà orí ìtẹ́ jẹ́, ò ní fi bà orí adé jẹ́. The only time ṣe tí máa honour petition yìí ṣe petition tó ń kọ fẹ́mi yẹn, ìwọ kọ́kọ́ wá honour eléyìí, wá sọ reason tó fi dá wọn lóhùn. Ọba Lẹ́kí, nobody is above the law. This letter indicates you ó fà ẹ́ sí under the bus yamayama. Mo fẹ́ wo lọ́yà tó fẹ́ gbà tó máa justify lẹ́tà yìí pé o ò mọ nǹkan kan nípa ikú Mohbad. Ọba Lẹ́kí, ẹlẹ́pọ̀n sokọ́,